It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ọkọ ni client tèmi, ọkọ wa nà ìyàwó pa.
Bọ̀.
Uncle Fẹ́mi.
Akọ̀fẹ́ ríyàn.
All right, ta làwọn.
A friend.
Lè mọ̀ pọ́n ti bímọ mẹ́ta.
Má dá ló ń jàre, ó máa ń.
Ẹ ṣé àǹtí. Daddy ńkọ́?
Wọ́n làwọn fẹ́ sáré dé ọ̀rọ̀ tí ọ̀ka wọn làwọn fẹ́ sáré dá sí.
Kí ló mí báyìí wọ́n lọ dá sọ́rọ̀ tí ọkàn. Ọ̀rọ̀ yẹ ká máa make business yẹn ti ń dàgbà.
Nation mi ò gbá kí máa make business mi.
Jọ́gùn Fẹ́mi máa ń yé òní. Kò sápárí tí òun láìkó oúnjẹ.
Possible kó jẹ́ pé wọ́n kọ́ ẹ, o kò choose láti má gbẹ̀kọ́ ni. Yes, you.
Bàbá ti bàbá yín kò kà àwọn ọmọ mi. Ṣé wọ́n nìkan ni bàbá yín bí ni?
Mo wá bá ìgbére tẹ pé ń yàwó, kí ló ń sọ? Ó ní ẹ ẹ̀gbọ́n mi máa ń ṣe fún ara àtàwọn láìkọ́ ṣe fún ara lé.
Wait, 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 wait. Sérèkódé lọmọ yẹn o.
Kí ni ìtumọ̀ Sérèkódé?
Yeah, obìnrin tó bẹ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó ń sọ ó lè túlù yàtọ̀ sí pé ó máa túlé.
I am supposed to confide in you in everything I do.
You know you can always confide in me.
Ǹjẹ́ ṣé ẹ lè sọ fún ilé ẹjọ́ yìí ìdí tí ẹ fi ní Mr. Onífádé ló ṣekú pa ìyàwó wọn?
Of course, ọkọ mi jẹ́wọ́ fún mi pé Mr. Onífádé ló pa ìyàwó wọn. Ọ̀dà! Kí ni nǹkan tí mo rán ẹ lọ́jà?
Tọ́kì náà lẹ́ràn mi.
Kí ni nǹkan tó wá rà?
Ẹ sí kí wọn ìsìn mọ̀ rà síbẹ̀.
Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tó dáa tó dáa yìí ọwọ́ ẹ ló máa ń bọ̀ sí?
Tó bá jẹ́ tí ìyàwó mi ló yẹ kó máa pè ní alálùbáríkà ìyàwó.
Sister Prince.
Ok, ṣé òun ló jẹ́ kó gbàgbé dé táwa ń lọ?
Yọ̀mí máa ń lù ẹ́.
Yes, ó máa ń lù mí bí aṣọ òfì.
Odidi ọjọ́ mẹ́ta òun ni wọ́n fi káàmpù ẹ̀.
Aláìlójútì kò sanwó orí ẹ, kò dáná, ó fi Ọlọ́run máa bẹ̀ yẹn má pa mí.
Iṣẹ́ ṣe tí ẹ̀gbọ́n mi ò fi rọ́kọ fẹ́, àìrọ̀ o, ẹ lè ṣerú ẹ̀ fún mi.
Ká tẹ̀ gbọ́ pàǹtí mi máa ṣe wọ́nranwọ̀nran jọ torí Ọlọ́run.
Dá fún ẹ fún gbólóhùn kan tó sọ yẹn.
Gbogbo eléyìí tẹ ṣe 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 tẹ fi fẹ́ gbẹ̀mí mi náà rè.
Tó nítorí riffraff yìí ló ṣe ignore call mi, àbúfẹ́ sọ fún kó rí call mi.
Ọ̀rẹ́ mi kọ́ dédé dé torí pé òun wá òkè jù mí lọ. Ó dẹ̀ kan ajá kan ẹ̀ mọ́ mi lọ́wọ́. Kò fowó gbà mọ́ mi lọ́wọ́.
Ó gba ya rẹ̀. Òótọ́ ni kò ń fẹ́ ọ̀rẹ́ mi.
Ibi tirẹ̀ là wáyé, orí mi gbà mí lọ́wọ́ mi. Kí bẹ̀rù mi dórí alágbèédá máa yóò dọ̀ mí o. Àlàní mú wọ elégbò mo rí ẹ̀sà o. Placenta ibi ọmọ. Alágbèédá máa yóò dọ̀ mí elégbò mo rí ọ̀sà o. Placenta ibi ọmọ. Ìgbé ayé ẹ̀dá o. Orí dá ló mọ̀ ohun tá ó dà láyé o. Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀. Àkọsílẹ̀ a ó ti dúró. Dandandandan àṣẹ. Mo fàyè mi lé ọ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Mo fàyè mi lé ẹ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Ọba tí ń gbèrú ní kẹrù onídàánú. Bàbá mi jọ̀wọ́ bá ń tọ́.
Bóyá ká change mi ta fẹ́ da àwọn sí lọ́tẹ̀.
Ó mọ̀ kan, èmi tiẹ̀ mọ bí tá a máa lọ lónìí. Gbogbo ibi tá à ń lọ tẹ́lẹ̀ yẹn, sórí tá a fẹ́ lọ lónìí, ibẹ̀ gangan làwọn ẹja kú sí. Ó dá mi lójú pé ẹ̀rín la máa ní bọ̀ wálé.
A máa lọ síbi apá.
Èmi tiẹ̀ mọ bí tá a máa dẹ̀dẹ̀ lọ lónìí.
Kí lẹ̀ ń dúró ṣe ẹ̀ tí ì lọ ni?
Ẹ à ń dúró de ọ̀rẹ́ wa kẹta ni Ọlálérè.
Ṣé bó yẹ kó mọ kò jẹ́ kó ti dé mi?
Òun náà ló ń bọ̀ yìí.
Ọlálérè, ẹ káàárọ̀.
Wèrè kan ló ló bá mi tó ẹjọ́ wèrè lọ́nà ló dá mi dúró jàre.
Ó dáa, ti gbọ́, ẹ máa wá lọ.
Ẹ lọ rí ẹ bọ̀ rí o.
Àmín mà.
Ẹ rẹ̀ jà pa.
Àmín.
Àwọn yóò ní já sódò. Ẹ ṣé.
Àmín.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Wá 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 wá.
Omi akéré ṣe o. Bàbá dòdò kàpẹ́já o, bàbá dòdò kàpẹ́já. Bàbá dòdò kàpẹ́já. Bàbá dòdò kàpẹ́já o, kàrẹ́jà. Bàbá dòdò kàpẹ́já. Olúwẹ̀rí ọlọ́mọ òkè sóhun ṣáni ẹ̀yẹ́ já o. Bàbá dòdò kàpẹ́já. Òtọ́ ọ̀nù la fi ń dẹ̀dọ̀ ọmọ ẹlẹ́jà rẹ̀ jà yan. Bàbá dòdò kàpẹ́já. Inú mi mọ́ mi o, òótọ́ nù mí ẹ̀. Orí ẹni máa là láyé. Inú agogo dẹni ẹ̀ ti wá o. Ọrùn tí ó gbèjì kalẹ̀kẹ̀. Àjọrìn láyé láyé a ò mórí olówó. Àjọrìn láyé láyé a ò mórí ọlọ́rọ̀. Àjọrìn láyé láyé a ò mórí adarí ẹni o. Ọmọ ẹlẹ́jà rẹ̀ jẹyàn ò dàbà dòdò kápẹ́jà. Bàbá dòdò kápẹ́jà.
Ẹ ráwọn ẹja ńlá ńlá.
Ó tóbi, ó tóbi.
Abẹ́rẹ́.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí. A tún kọ́ ọ ní pípa, o tún mọ̀ pàjọ́ á lọ. Eléyìí tóbi o. Ẹ níbo ló dẹ́dùn lọ?
Ibi kọ́ lọ́nà ayọ̀ dẹ̀ sí.
Àwọn mi kọ́ lélẹ̀. Báwo ni mo ṣe máa ju àwọn sódò tí àwọn mi fi máa mú ẹja kékeré yìí? Adélàní, àwọn mi nìyẹn náà.
Àwọn ẹ̀dá.
Kí ló dé tó bá fi lọ sínú odò tó bá lọ fi tó àwọn tèmi?
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Irú ọ̀rọ̀ òbí báwo?
O ò dáhùn ẹ̀ mọ̀ ni.
Irú pálapàla wo nìyẹn náà?
Ọlálérè ní sùúrù, jẹ́ ká bá yanjú ẹ̀. Káàbá ní parọ́ lóòótọ́ tòótọ́ lọmọ yìí ń sọ o. Àwọn Ọlálérè lélẹ́yìí.
Ẹ̀ sí mi ò ní mú àwọn mi ni.
Àwọn Ọlálérè lélẹ́yìí.
Kò dá lẹ́rẹ̀ iwájú. Kì í bínú kì í bínú ọmọ àlè nífa o. Báwo ni Adélàní ti máa lọ sínú odò tó máa lọ tó àwọn mi tó máa fi kó ẹja tiẹ̀?
Farabalẹ̀.
Irú ìwà wo lẹ̀ ń wù yìí? Yí ló mọ̀ ìyá ni wa? Ṣé ìyá tó bí wa ṣó kọ́ wa pé ká máa mú nǹkan ní nǹkan mọ́ téèyàn? Ṣé ìmọ̀ràn parọ́ ni? Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ṣé bí ṣe máa sọ nìyẹn gbà?
Délani, Délani. Ṣé ìyá tó bí àwa méjèèjì náà lọ́mọ sọ pé ká máa mú nǹkan ní nǹkan mọ́ tiwa? Ọmọ ìlú làwọn ẹjọ́ kókó gbàjà ọlọ́rẹ̀ tú àwọn ẹni, ó tú àwọn tí wọ́n ń wò yìí ní kì í ṣe tiẹ̀.
Mò ń parọ́ ni.
Ó ń parọ́ ni.
Èmi ń parọ́ ni.
Ṣé ká má bàrà sòtọ́ ọ̀rọ̀ ni? Àwọn Ọlálérè lè kì í ṣe tiẹ̀ tó bá dọjọ́rọ̀, à bọ̀ sínú omi, àárẹ̀ jà pẹ̀lú. Jẹ́ gbé nǹkan, gbé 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 gbé.
Nǹkan tí mo fi láìkì yín nìyẹn.
Ẹ má wọ́n náà bá lọ jọ́sìn. Báwọn ẹ̀kọ́ gbé kẹyà síta.
Èmi ò gbárù ẹja yẹn o.
Bẹ́ẹ̀ lójú ọmọ ti pakopako. Wọ́n nìkan ló wọ́n nìkan ní gbogbo nǹkan tó dáwù ni.
Mo mọ àwọn mi náà.
Àmọ̀ pàṣọ yóò mọ̀ ká gíríbó níbi ìbáàdùn yíbo. Tó o bá rẹ̀ japa lónìí, ṣé dandan ni sí àtúní dẹ́dọ̀ lọ́jọ́ rọ̀ ni?
Irú dáadáa wo ni? Báwo ló ti máa lọ kó ẹja tèmi lódò?
Ìyá sá ti gbà fún ọ, àbí òun tó láriwo tí wọ́n náà ń pa. Kẹjà rẹ̀.
Ẹja. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dákúndákún, kí ló dé? Ẹ̀gbọ́n rẹ̀ dà?
Màámi, ṣé ẹ̀yin lẹ bí mi àti bọ̀dá Láríwájú? Màámi, ṣé ẹ̀yin lẹ bí àwa méjèèjì?
Èmi ni mo bí yín. Èmi mo kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin kọ́ lẹ bí wa, ẹ̀yin kọ́ lẹ bí wa.
Sọ tó dé jẹ́ mọ̀. Dákun, dákun sọ tó dé.
Mo lọ láti ìdájí tí mo ti dé àwọn mi wá mú ẹja tó pọ̀ ní ojú mi báyìí. Ní bọ̀dá mi dẹ̀ ń takò mí. Lárìnrìn lòun lò oníṣẹ̀lẹ̀ mi pààrọ̀, mo pààrọ̀ àwọn, òun lòun ní àwọn tó mú ẹja tó pọ̀.
Àwọn.
Ẹ bọ́dí á ṣé ó dáwọn tiẹ̀ mọ̀ ní ó ní èmi lọ síbi ìdájọ́ dé sí tí torí mo wá rí pé tèmi ò pẹja. Bọ̀dá mi ìṣèlú rẹ̀ takò mí, ó ní ẹ pẹ́pẹ́ sí o, ó dàbẹ̀ ni wípé èmi kọ́ mo ní àwọn ọba ní kò gbé.
Ẹ̀gbọ́n rẹ̀ Ẹ̀gbọ́n rẹ ló sọ bẹ́ẹ̀.
Ẹ Ṣé ẹ máa parọ́?
Ó purọ́ rí.
Ṣé ẹ̀yin kọ́ lẹ kọ́ wa pé ká má máa parọ́?
Ó irọ́ ò tiẹ̀ da, ẹni bá purọ́ á jalè.
Bọ̀dá mi wá sọ níṣojú Lálérè.
Pé
Ẹ pé nǹkan táwọn rí o. Ẹ ká kọ́ wá dà pé èèyàn parọ́ àbí èèyàn mú nǹkan mọ́kọ́ o. Ẹ pé èmi kọ́ ni mo ní àwọn. Wọ́n takò mí, takò mí. Ó ti gbé ẹja yẹn lọ. Mo kọ́ méjì, mo kọ́ sí wọn lọ́wọ́ ni o. Mo kọ́ sí wọn lọ́wọ́. Ṣé bọ̀dá mi yẹ kó máa ṣe yẹn? Kẹ sọ fún wọn pé kẹ bóyá kẹ kọ́ ọ́ lọ́mọ àbí kẹ gbọ́ ọ lọ síbi tó ti bí wọn. Àwọn ẹ̀yin kọ́ lẹ bí wọn o. Tẹ bá ní kọ́kọ́ síbẹ̀, ẹ̀yin kọ́ lẹ bí wọn o.
Ṣé ẹ̀gbọ́n rẹ ló sọ bẹ́ẹ̀?
Ẹ
Pé ìwọ kọ́ ló la.
Mo dẹ̀ ti fura lẹ́nu ọjọ́ mẹ́ta ìbọ̀dá mi a máa ṣe sígi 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 sígi.
Ó dáa, ní sùúrù, ní sùúrù, jẹ́ kó dé. Ah, inú fùfú iná bàbá rẹ lè jọ mọ́, ní sùúrù. Ṣé bí yóò wọlé wá àbí kò ní wálé? Ní sùúrù, yóò wọlé wá bá mi. Má lọ ṣàjókòó, yóò wọlé wá. Ọlọ́run má ṣe lágbàáyà.
Omi akéré ṣe o. Bàbá dòdò kàpẹ́já o, bàbá dòdò kàpẹ́já. Bàbá dòdò kàpẹ́já. Bàbá dòdò kàpẹ́já o, kàrẹ́jà. Bàbá dòdò kàpẹ́já. Olúwẹ̀rí ọlọ́mọ òkè sóhun ṣáni ẹ̀yẹ́ já o. Bàbá dòdò kàpẹ́já. Òtọ́ ọ̀nù la fi ń dẹ̀dọ̀ ọmọ ẹlẹ́jà rẹ̀ jà yan. Bàbá dòdò kàpẹ́já. Inú mi mọ́ mi o, òótọ́ nù mí ẹ̀. Orí ẹni máa là láyé. Inú agogo dání ẹ̀ ti wá o. Ọrùn tí ó gbèjì kalẹ̀kẹ̀. Àjọrìn láyé láyé a ò mórí olówó.
Ọ̀dà mi, kí ló ṣe yín?
Àjọrìn láyé láyé a ò mórí ọlọ́rọ̀.
Ẹ̀ ń ronú ni.
Délani, ní àti ìdájí tí mo ti wà nínú omi tí mo ti ń dẹdẹ ẹja, ǹjẹ́ o jẹ́ mọ̀ pé òun rẹ̀ ja rárá pa?
Àjọrìn
Ẹja wọn ń wẹ́ báyìí ni mo rí pa. Kódà tipátipá ni wọ́n fi rà á ní 2,000 lọ́wọ́ mi.
Látàárọ̀.
Láti àárọ̀. Ó ti sú mi. Tí má ní kò sú mi, irọ́ ni mo pa. Láì jẹ́ wọn náà ní ìjọ̀nà yìí lọ.
Ẹ má rèrò. Ọlọ́run tiẹ̀ bẹ́ mi ṣe. Tí mo parí. 10,000
Ló pa.
Ẹ má rò. Ẹ jẹ́ ṣe báyìí. Ẹ mọ̀ ṣe ẹ gba 4,000 yìí, ẹ fi kún owó tí yín. Á jẹ́ 6,000. Èmi náà dẹ̀ wá 6,000.
Kò fẹ́ fún mi ní 4,000.
Ẹ tí yín á jẹ́ 6,000, èmi náà dẹ̀ jẹ́ 6,000.
Délani, má ṣe ìyọnu. Má ṣe ìyọnu. Bá gbowó lọ́wọ́ ẹ̀ lẹ́nu. Tó fún mi lọ́la, tó fún mi lọ́tùnla, tó fẹ́ fún mi lówó fọ́dún méjì ni. Òun ní kí n wá àtúnṣe sọ́rọ̀ ara mi, kí n mọ̀ bọ́rọ̀ ara tèmi náà ṣe níyànjú. Délani di owó ẹ̀ mú.
Ó ṣiṣẹ́ pé tí máa fún yín lówó gbogbo ìgbà, ẹ máa kàn sí mi lọ. Ṣáà kì í ṣọmọ ìyá ni.
Délani, Délani, tèmi yé mi tí ò bá yé wọ̀. Owó tó fẹ́ fún mi kò ràn mí lọ́wọ́. Ọ̀dà sí lójoojúmọ́ ni mo fẹ́ máa wà ní ipò tí mo wà yìí ni. Mi ò fẹ́. Tó ń ṣe pọ̀ sọ̀rọ̀ ajáre. Mi ò mọ̀ tó ń ṣe mí. Gbogbo ẹ̀ kàn rí bárabàrà kò jẹ́ mi náà. Bá fún mi lówó lónìí tó fún mi lọ́la tó fẹ́ fún mi títí ọdún méjì ni.
Mo ti gbọ́, mo ti gbọ́ yín.
Olúwa Ọlọ́run Olódùmarè, ṣàánú fún mi lórí àwọn ọmọ tó fún mi yìí o. Ah, Àjàdí, má mà sùn lọ́rùn, má mà sùn lọ́rùn, àárín àwọn ọmọ yìí ò gbọ́dọ̀ dàrú.
Èmi ò gbọ́ tiẹ̀, ìwọ ò gbọ́ tó ń jò ní mo fẹ́ ṣe léyìí gbà. Má ṣe wọ́n lọ́mọ ìyá Haúsá. Ṣàánú fún mi, bá mi fìfẹ́ sínú wọn, sáàárín wọn. Nítorí gbà ó bá di pé wọ́n ń fẹ́yàwó, wọ́n ń bímọ. Tíjà yóò bá kúrò lẹ̀, á máa ràn lọ ni, yóò mọ ràn o. Yóò mọ ràn lọ o. Ẹlẹ́dàá mi ṣàánú fún mi o. Má sọ àwọn ọmọ mi dọ̀tá ara wọn. Má sọ wọ́n dọ̀tá èmi náà, má yẹ kémi náà dọ̀tá àwọn ọmọ mi. Ṣàánú fún mi, ẹlẹ́dàá mi ò gbọ́ o. Àjàdí, má sùn, má sùn, má sùn, má sùn, má sùn lọ́rùn. Dídé.
Ọmọ ń kánjú lọ bí kan ní ẹjọ́ tó ń lọ, ẹ má bínú.
Sorry.
Excuse me, sir. Face yìí ó wà olùfà mi.
Mo ti dáríjì yín.
Ẹ mo mọ bọ́tẹ́, mo mọ face rí ibi kan sẹ́ẹ̀. Ṣé ẹ mọ ẹ wojú mi? Ẹ dá mi mọ̀.
Mi ò mojú yín sà.
Ẹ̀yin náà ni ojú mi lè tọ́ mi jẹ́ àná mo mọ face yìí. Mo mọ face yìí ibi kan sir.
Owó tí o béèrè òun lélẹ̀. Business tó ló fẹ́ fi ṣe, rí pé òun ló fi ṣe o. Ọlọ́run á jẹ́ kó yield fún ẹ. Best of all.
Ẹ má worry, ẹ wọlé, ẹ wọlé, wọlé sí mọ́tò. Ẹ wọlé, ẹ kà lọ. Ẹ má worry, ẹ ṣàpọ̀ wọlé. Mr. Adelani, lákòókò náà mo fẹ́ dúpẹ́ fún oore tẹ́ ṣe fún mi lákòókò gbà yẹn.
Ah, Ọlọ́run ló lọ́pẹ́.
Tẹ́ ẹ bá gbàgbé, mo sọ fún yín pé mo fẹ́ fi owó yẹn ṣe block industry ńgbà yẹn. Tẹ́ fi fún mi ní owó yẹn. Owó náà ni tẹ́ wá fún mi ńgbà yẹn. Òun ló ti di ńlá yìí. Mo fi dá business lẹ̀, business yẹn ti wá gbèrú sí.
Ah, mo rántí tòótọ́, mo rántí. Mr. Gbádégẹṣin, èmi kàn ṣe tèmi fọ́lọ́run gbà yẹn. Nítorí wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun náà lẹ́ni kejì ẹ̀. I'm happy I did it. Àmọ́ Mr. Gbádégẹṣin, owó tí mo kó fún yín gbà yẹn, òun kọ́ ni tí mò ń wò yìí, ó ti kẹnu, ẹ ti turn it over.
Exactly.
That is a good one. I'm impressed.
Bẹ́ẹ̀ni, I ti turn it over. But then, tẹ́ ẹ̀ bá ní bínú, out of my curiosity, mo kàn ń wò pé kí n balance ẹ̀. Kí ni ẹ fìpò ṣẹlẹ̀ àbí ọ̀nà wo lẹ gbà tí ọmọ ẹlẹ́run yìí fi wá ń jẹ gungun? I'm confused.
Ìbéèrè tẹ́ béèrè ó normal kẹ́ béèrè, ó normal. Mi ò lè sọ pé nǹkan báyìí pàtó ni mo ṣe. Mi ò lè sọ pé ẹni báyìí ni mo ṣẹ̀ àbí ìgbésẹ̀ báyìí ni mo gbé. Mi ì lè sọ pé ìpinnu báyìí ni mo ṣe tó fi da ìrìn àjò ayé mi rú, tó sọ mí di bí mo ṣe dà yìí. Àmọ́ nǹkan kan náà ló máa ṣẹlẹ̀, nǹkan kan náà ló máa fà. Bóyá tí n bá sọ díẹ̀ nínú àwọn ìtàn ìgbésí ayé mi ní gbogbo àwọn àsìkò yẹn, bóyá tí n bá mẹ́nu bà, ó ṣeé ṣe kẹ́ rí nínú ẹ̀. Okay, let me just tell you my story because tí n bá sọ pé nǹkan báyìí pàtó ni.
Omi akéré ṣe o. Bàbá dòdò kàpẹ́jẹ́ o, bàbá dòdò kàpẹ́jà. Ah, bàbá dòdò kàpẹ́jà. Bàbá dòdò kàpẹ́jà o, kàrẹ́jà. Ah, bàbá dòdò kàpẹ́jà. Olúwẹ̀rí ọlọ́mọ òkè sóhun ṣẹ́gun kẹjà o. Ah, bàbá dòdò kàpẹ́jà. Kò tọ́ Ẹ̀dọ̀ ọmọ ẹlẹ́jà rẹ̀ jà yan. Bàbá dòdò kápẹ́jà. Inú mímọ́ mi o, òótọ́ nù mí ẹ̀. Orí ẹni máa là láyé. Inú agogo dẹni ẹ̀ ti wá o. Ọrùn tí ó gbèjì kalẹ̀kẹ̀. Àjọrìn láyé láyé a ò mórí olówó. Àjọrìn láyé láyé a ò mórí ọlọ́rọ̀. Àjọrìn láyé láyé a ò mórí adarí ẹni o. Ọmọ ẹlẹ́jà rẹ̀ jẹyàn ò dábàá dòdò kápẹ́jà. Bàbá dòdò kápẹ́jà. Olúwẹ̀rí èyí odò ọlọ́mú ògè ìyẹja. Bàbá dòdò kápẹ́jà. Ibi ọmọ márùn ṣe ń léyàwó. Bàbá dòdò kápẹ́jà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Sórí pẹ̀lú fẹ́ jábọ́ lé ẹ lórí.
Ẹrù wo ló ń jábọ́? Kí ni tiyín pẹ̀lẹ́ ẹrù? Kí ni tiyín pẹ̀lẹ́ ẹrù? Ẹ́ kí lẹ̀ wá kiri? Ṣẹ́rù yín débi?
Sẹ́rù mi débi.
Ẹrù yín débi?
Sóòrùn yálà lójú oorun ni. Mo lérò fẹ́ jábọ́ lé ẹ lórí, òun pariwo òun gbà.
Kí ló wá ká? Kí ló wá ká? Ká má rìn kiri lóru bí èkúté.
Ṣé oore tí mo fẹ́ ṣe ló ti di bímọ mi lọ́wọ́ báyìí?
Kí ni?
Dílani.
Ẹ̀wọ̀n ní kí ni láàrin kí ló ṣẹlẹ̀? Kí ló wá nu ẹrù mi?
Lẹ́nu ẹ̀ Dílani, òun wọ́n la orúkọ mọ́ mi lórí. Mọ́mí ṣe ti rí.
Ọmọ pẹ́gbọ́n rẹ̀ ni.
Ẹ kí ló wá kiri lóru tó fẹ́ tú ẹrù ẹlẹ́rù?
Lóru báwo, ó ní ẹrù fẹ́ jábọ́ lé ọ lórí lòun bẹ́ẹ̀ tún ṣe.
Kọ́ faṣọ mi lẹ́nà.
Aṣọ kò.
Màmí mò ń sùn ṣe làwọn eléyìí yọ kiri lóru pẹ̀pẹ̀ kí tó mọ̀ kọ́ máa kí lẹ́ kí ẹ wò ṣáà mọ àmọ́ táwọn káṣọ ara wa sí ni kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló gbé tó ń gbìn gan? Kí ló gbé tó ń gbìn? Kí ló kó nú ẹrù jàǹkáríwọ̀ tó kọjọ? Sásọ lélẹ́yìí, sọ lásọ tó mi ni. Mo sọ lásọ tó mi, ìwọ tó bá àkísà ló ń wọ̀ kiri. Sọ lásọ tó mi.
Wọ́n kọ́ kí ló ń wọ̀? Ok, àkísà ni kí ló wà ń bẹ̀? Kí ló sọ?
Ẹ kí ló ń gbénú ẹ gangan náà? Kí ló ń gbénú ẹ sí mi? Bẹ́ẹ̀rù fẹ́ jalè ẹ lórí, mo fẹ́ bẹ́ẹ̀ gbé sí wa dogun tó ń rí mi fín. Kí ló ń gbénú ẹ gangan náà?
Òun ń kìlọ̀ fún ọ. Ẹ̀gbọ́n rẹ ló máa ń bá sọ̀rọ̀. Ẹ̀gbọ́n rẹ ló máa ń bá sọ̀rọ̀. Ó tún wá larúkọ ọmọ lórí. Torí kíni?
Màmí tí ẹ bá ti rìnrìn tí ò ṣe kiri ẹ máa rẹ́ anybody fi o.
Wàá rẹ́ anybody fi, wàá rẹ́ mi fi lórí ẹ̀ kísà tó ń gbé kiri.
Ẹ lọ.
Ó lẹ́rù fẹ́ jalè ọ lórí. Ó sì dìde, ó bá ọ mu.
Màmí ẹrù kọ́kọ́ ṣáájà ló fẹ́ jalè mi lórí rè. Ẹ ìbẹ́ mi laṣọ tó fẹ́ jalè mi lórí. Kí ló dé táwọn fi ṣe tutututu tó fẹ́ lóru?
Ṣọ́ra rẹ o. Ṣọ́ra rẹ, wọn ò kọ́ yín báyìí o. Ẹ̀gbọ́n rẹ lẹ̀gbọ́n rẹ o. Ò lè fẹ́ lòmíì ṣẹ̀gbọ́n rẹ o.
Mami, njọ́ ọjọ́ kan tó bá ṣe mi àti ẹ̀, ẹ máa mú mi tì o.
Ó máa nà mí.
Wàláì máa nà ẹ̀. Máa nà ẹ̀, máa tún fi ìyà jẹ. Ṣé torí pé owó bíi búrẹ́dì fọ̀? Ṣé yẹn lójú ẹ lójú? Tó bá bọ́lẹ̀ pa báyìí, wàá fọ́ká ni.
Ṣé ìsọ̀rọ̀ ayé di ọmọ ìyá Awùsá ni?
Àwọn ní kẹ́ ẹ bá sọ̀rọ̀ kọ́ yìí máa lóru kọ́ máa jí.
Kọ́ máa tójú bẹ̀rù, ó máa ń fa wàhálà.
Bó bá jí ńkọ́, dákun, tú ẹrù kí ló kó bẹ̀ kalẹ̀? Kí ló kó sínú ẹrù? Ṣé òdòwó bẹ́ẹ̀ ni?
Mímọ́ nìkan.
Òun fìràn ni o. Òun fìràn ni o. Ẹ̀gbọ́n rẹ sì lẹ̀gbọ́n rẹ o. N ò gbà báwọn ò kọ́ báwọn.
Àmì tí ó bá débi ẹrù mi ní sọ̀rọ̀. Oníkàlùkù dápò tiẹ̀ mọ̀nà tá à ń kaṣọ sí kí àlóòrù kí nǹkan rí kí ẹ̀ máa mi ò fẹ́.
Èkísà wo ní kó kiri? Èkísà wo ní kó kiri tójú òtí ẹ̀ tì tó ń wọ bùbá lórí síkẹ́ẹ̀tì?
Màmí ẹ
Èkísà wo ní kó kiri? Mami, ẹ̀sùn tí ń yàrá ẹ má jẹ́ kó ya má jẹ́ ó yọ yín lẹ́nu. Mami ẹ̀sùn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ o.
màmí ò ti gbọ́ yẹn fowó ilẹ̀ ó kọ̀.
Mami ẹ̀sùn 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 ẹ má yẹ kọ́ ọmọ kan yọ yín lẹ́nu òru la wà.
Nínú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ.
Kò yá gbé sórí àbí kó ró mọ́yà.
Ẹ̀gbọ́n rẹ ni o. Ẹ̀gbọ́n rẹ ni o. Ẹ̀ṣọ́ wà gbẹ́rù sùn ni.
Mami, ẹ̀ sì fi lẹ̀. Mo bá wò kó kìbọ ìsàlẹ̀ ṣòkòtò. Ẹ̀sùn. Yẹ kankankankankankankankan.
Ọlọ́run ó mọ̀ bá mi fún yín sùúrù.
Àwọn tó di sínú
Kẹ́gbọ́n mọ́ra ẹ̀ lẹ́gbọ́n, káàbúrò mọ́ra ẹ̀ lábúrò. Ọ máa gun ẹ̀gbọ́n rẹ gàdègàdè.
àpọ̀yẹ gbọ́dọ̀ ya ẹ̀mí lórí o. Kò gbọ́dọ̀ ya mí lára o. Kò ya sùn, kò sùn sọ̀hún dáadáa o. Ẹ sùn sùn sùn. Tó bẹ́ẹ̀ dà, yá kó lẹ̀ kó sínú mú.
How are you doing?
I'm okay. Eruda,
Ṣé mo safe?
I can assure you 100% safe. Okay.
Hey.
It's complete. No need to count it.
Mm. Ah. Ah. Mo lè máa lọ.
You're free to go.
Ojú mi dojú yín o.
I assure you, 100% safe.
Ibi tirẹ̀ là wáyé orí mi gbà mí lọ́wọ́ bí. Kí bẹ̀rù mi dórí alágbèédá máa yóò dọ̀ mí o. Àlàní mú wọ elégbò mo rí ẹ̀sà o placenta ibi ọmọ. Alágbèédá máa yóò dọ̀ mí elégbò mo rí ẹ̀sà o placenta ibi ọmọ. Ìgbé ayé ẹ̀dá.
Yeah, ẹ kúrọ̀lẹ́.
Ah,
Yes, sir. Ẹ kúrọ̀lẹ́.
ẹ mi ni mo ní mo fẹ́ ra mọ́tò.
Ẹ kò sí wàhálà. Ṣebí mo ti send details sí yín lórí phone, mo dẹ̀ ti send price náà sí yín.
Bẹ́ẹ̀ni, àmọ́ àǹtí ẹ ẹ̀ẹ́dẹ̀ gba 2 million.
Ah, okay. Ah, rárá o, 2.2 ní jálẹ̀ o. Àmọ́ over, ẹ ṣáà rí ibi ṣe rí. Kò yín pé mo ní problem yín fẹ́ ta mọ́tò mi o.
Ah,
Mo kàn fẹ́ tà mí pé mo ṣẹ̀ rà mí. Kì dẹ̀ má kọ̀ tó mọ́tò sínú compound.
ó ti yé mi, ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n san 2 million.
2 million yẹn ò lè work o.
Ẹ lè jọ ẹ jọ ẹ jẹ́ kí mi náà tiẹ̀ tí ara ti yín báyìí, kí mi náà tiẹ̀ gún mọ́tò.
Ah, ẹ wo, ẹ bá mi san 2.2 jálẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ bá mi san 2.2.
2 million, ẹ jọ 2 million.
Ẹ bọ̀ àti 2 million àti 2.2 mi ìrẹ́pẹ̀rẹ́pẹ̀ fẹ́ ra mọ́tò. Ẹ gbowó wa, ṣẹ gbowó wa ni.
Tẹ́ bá ti gbà, bó máa ṣe dọ́dọ̀ yín sí i, ó máa yà yín lẹ́nu. Ẹ kàn sọ pé ẹ ti gbà.
Ẹ wo 2.2 ní jálẹ̀ kò gbà.
2 million, 2 million, yẹ lọ kó wá 2 million.
Ó dáa, kò sí wàhálà. Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
Èmi máa lọ mọ́tò, máa lọ mọ́tò láyé mi.
Àbí? Ẹ má pẹ́ o, ṣẹ gbọ́. Alright, ẹ ṣé gan ni, ẹ ṣé.
Fẹ́mi.
Ẹ bá mi dúpẹ́, kẹ́ bá mi yọ̀.
Olúwa ò ṣeun.
Ọmọ yín ló ní ọkọ̀ yìí.
Ẹlẹ́dàá mi ò máa ṣe. Ẹlẹ́dàá mi ò ṣeun ṣeun.
Owó wa. Màmí á gbé bí mọ́. Ẹ tiẹ̀ bá ẹ wo ẹ mú èyí tó bá jẹ́ ojúlówó nu ẹrù yín. Mo ń gbé yín lọ sínú
Nínú ilé tó dáa. Olúwa ò ṣeun.
Bọ̀dá mi.
Èmi nìkan tán.
Ẹ wo tó lọ ṣe bọ̀dá mi.
Káàbọ̀ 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 wá wo tábúrò rẹ gbé wá.
Ẹ
Wo tábúrò rẹ gbé wá o.
Ọkọ̀ àbúrò yín rèé. Ẹ wò ó.
Mo ti ṣe oríire.
Màámi.
Mo ti ṣe oríire.
Màámi. Ta lọkọ̀?
Èmi.
Ó sì ń bí mi. Ebo lábúrò rẹ. Àbúrò rẹ ló lọkọ̀ tó gbé wálé nù.
Àbúrò mi ló ní ọkọ̀ tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Màámi, ìjọ òsíjọ́ wo? Abẹ́ rí nǹkan tó wọ̀ sọ́rùn ni. Ẹ wo nǹkan tó gbé wálé. Ẹ̀yin náà wá ń jọ́ni lórí. Màámi, tí ò bá yẹ yín ó yé èmi tí mò ń sọ̀rọ̀ o. Láàrin ọjọ́ òsíjọ́ wo? Ṣé ó ti tọ́jọ́ 5 báyìí? Ẹ sọ fún mi. Àbí àbúrò nǹkan ló dúró yìí? Jọ sọ fún mi, tó bá ń tan ìyá tó bí wa lọ́mọ, ó lè tẹ̀mí o. Màámi, ẹ fura sí ọmọ tẹ́ bí yìí. Ó lé òjijì tẹ́yìn ò mọ̀ díẹ̀, ẹ fura sí. Mi ò ní sọ jù ẹ lọ.
Ọ̀dà mi, kò sí nǹkan kan tán fura sí. Orí Ọlọ́run ni Ọlọ́run wọ́n gbé wá fún mi, mo dẹ̀ gbà á. Wọ́n gbé wá fún mi, mo dẹ̀ gbà á. Oore gidi ni.
Oore gidi ni. Oore gidi ni. Tí ìwọ bá ń tan rẹ, ó lè tàn mí débi tó máa tan màmá tó bí lọ́mọ. Irú oore òfò ó nìyẹn. Náà máa gbé wá láàrin ọjọ́ 5, ọjọ́ 5 kí ọjọ́ 4. Sẹ́mi àti ẹ̀kọ́ lajọ jáde lọ sínú omi lọ́jọ́ 5 sígbà tá a wà yìí ni. Ó wá lọ awọ́ ẹtì fún odidi ọjọ́ 3 sí 4 nígbà tó máa dé ẹ̀wọ̀n tọ̀wọ̀ ẹ̀wọ̀n mọ́tò. Màámi, ẹ má má dá lóhùn, ẹ má jẹ́ kó ba ìdílé yìí lórúkọ jẹ́. Ǹjẹ́ ẹ rántí pé bàbá tó bí wa lọ́mọ wọn ò ba ìdílé wọn jẹ́? Orúkọ tí wọ́n ní tí wọ́n fi wọlé Ọlọ́run ilẹ̀ yìí máa ń gbé títí tẹ́ ẹ fi tọ́ wa sọ wá dá kí orúkọ náà bàjẹ́. Màámi, ẹ fura o, ẹ fura o, ìyà ò jẹ wá o, ebi ò pa wá o, àtọrọ owó ká tó jẹun o. Màámi, èmi ò ní sọ ju ẹ lọ. Tó bá wù yín bẹ́ẹ̀ ṣe jẹ́ àgbàlagbà tẹ́ ẹ fi ọgbọ́n orí tọ́ wa débi táwa yìí, tẹ́ ẹ bá lè fi ọpọlọ náà ro ohun tí mò ń sọ pé ó lọ́wọ́ nu, èmi ò ní sọ ju ẹ lọ. Tó bá wù yín ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́.
Orí Ọlọ́run ju tèèyàn.
Ó dà kò sí wa.
Jẹ́ pé atálákà láàárọ̀ kọ́lọ́ dẹ̀ sọ pé òun dé kó dọ̀ lọ́rọ̀ lálẹ́. Ẹ fẹ́ máa túṣe Ọlọ́run wò ni.
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé orí òjijì téèyàn mọ́wọ́ mẹsẹ̀ tó máa dé lójijì téèyàn mọ́ ibi tó ti wá, àwọn ò fẹ́ ní ìdílé tiwa. Sọgbọ́n o ò lè sọ ìdílé wa, o ò lè sọ lẹ́nu.
Màmí, ẹ lọ kẹ́rù yìí kẹ́ wá wọ mọ́tò.
Wá wá.
Ẹ jẹ́ mo ṣẹ̀ ra lé ni tó bá fẹ́ ẹ bá mo ṣẹ̀ tún ṣẹ̀ ra lé tuntun.
Jẹ́ ń gbọ́rọ̀, wo ló ti rówó yìí?
Màámi, ṣe bẹ́yìn lẹ tọ́ wa? Ṣé máa ń parọ́? Máa ń jalè? Máa ń kánjú? Màámi o, orí yìí kíní yìí mo ṣe rí, mo rí kíní yẹn, àlùmọ́ọ́nì ni Ọlọ́run ṣe fún mi, èmi lọ́lọ́run gbé wá fún. Màámi, mi ì ṣe ṣó o. Orí Ọlọ́run ní ẹ gbà mí gbọ́. Ohun tí mo rí báyìí wọ́n gbé wá fún èmi nìkan. Ẹ tó bá dẹ̀ ti rí, tọ́lọ́run bá ti sọ pé ókè ìwọ lòún dojú kọ, ó dẹ̀ wá, mo dẹ̀ rí, mo dẹ̀ sọ́dọ̀wọ́. Ṣé kí wọ́n máa sọ ogun yẹn kí ogun yẹn máa gbọ́ nǹkan ni? Ọkàn lára ni àti pé tó bá yẹ pé àwọn náà lọ rí, tó bá yẹ pé àwọn náà lọ rí, ohun tó máa dìde, ẹ má dà ọ́ lẹ́ lọ́wọ́ mọ́tò, màmí. Ẹ lọ wọlé kí gbé.
Dákun, má jẹ́ wọ mọ́tò. N ò lè wọlé. Ṣé o rántí pé ibi tí bàbá yín fi mí sí rèé ń gbòkú? N ò sì kó mẹ́ láti yọ yìí. N ò lè fi lé bàbá yín lẹ̀ o. N ò lè wọlé. Tèmi ní pé ìmọ̀ fàdúrà ràn ọ́ lọ́wọ́.
Owó tí mo wá gbé wá ńkọ́?
Owó? N ò fowó. N ò fẹ́. Má bínú, n ò fẹ́. Bóyá bó bá wá ń jọ mi, ń gbà. N ò kúkú yó, n ò sì lanú lẹ̀.
Ẹ sì ní ọ̀rọ̀ bọ̀dá mi. Ṣé àjọ ní ẹ̀tọ́ láti tọ́jú yín kọ́ ni?
Bẹ́ẹ̀ ni mo mọ̀. Bó bá padà wá ń jọ mi, ń gbowó, àmọ́ kì í ṣe lénìí.
We make men happy, even if they are
Ìwọ ni màá ṣe.
Orúkọ mi ni.
Èmi ni máa ń kọ́kọ́ sáǹpù gbogbo ọmọ tí wọ́n bá jí wá bí láti òkè ilẹ̀. Mò ń bẹ́ẹ̀ ṣeré, ìwọ fúnra rẹ̀ yí mepo. Oko orí ló dẹ̀ ṣe fà fà fà. Ó wá ní kí n máa lọ bí òlè lọ́wọ́ máa ṣe bí o.
Ha! Máa ṣe ọmọ mi. Wèrè ọmọ yẹn o. Ha! Ó ṣe yeye.
Ọ pé wo, mo ṣiṣẹ́ ju àwọn tó ń sanwó fún mi lọ. Gbogbo èyí tó ṣe yẹn, mo fún ẹ ní give away mi nígbà wọn kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wo bí o, wọ́n ní ará ọ̀run kì í bára ayé rojọ́ bí mo ṣe ń wo ìkọ́ parẹ́.
Mo sì wá ń dá mi láàmú. Bí mo wí fún ọ, ìwọ ló gbọ́. Gbébi tó ń gbé o, kò jẹ́ gbébi tí mò ń gbé.
Tí bàbá rẹ bá ti láṣẹ́wó yìí rí, ìwọ náà mọ̀ ọ́ la.
Sàlámà lẹ́kùn àbẹ́bí, mo fẹ́ rí ìyàwó ẹ̀ olóṣó tó gbé sílé.
Àwọn alálẹ̀ fi yé mi o, wọ́n ní ọ̀yàn ajé pa látọ̀run.
Tó bá kọ̀ lógi, èèyàn fi ṣe nǹkan míì ni o.
Ẹni bá béèrè bí ọjọ́ iwájú rẹ̀ ó ti rí, kò fẹ́ rìn mọ́ òkun.
Ohun tẹ́nì yìí ṣe òun ló ń sọ gbogbo effort ẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣàlàyé.
Machine ló wá ló fi dà lálẹ́ gàrà.
Ẹ tí n bá ti rí nǹkan tí bàjẹ́ ni nǹkan tẹ̀ tí ń bàjẹ́ báyìí.
Ó máa padà tán náà ni o.
Bro, customer full ground o. You go dey here till money go come. You no do as I want.
Gbogbo nǹkan tó wà lẹ́yìn géèmù ní nǹkan tó expect kò ṣe òun pé kò bínú, kò fara ya, kò sọ pé ò ṣe mọ́.
Ṣẹlẹ̀ rí o, gbogbo orí burúkú tẹ máa ṣe yẹn, tẹ bá ti sọ̀rọ̀ ẹ bá ti ẹ pa o, tẹ bá try orí burúkú pẹ̀lú mi lẹ́yìn. Wọ́n láì máa wọ ní máa jáde ajé.
Ó fẹ́ báyàwó lè sùn, ó ti change, kò ṣe é mọ́. Ọmọ pọ̀ mi tó bá fọ́ mọ́.
Ìyàwó ilé wo ni vacation ló lọ?
Aláyé, kí ló dé gangan? Mo ní máa ṣe òsín bíbá yìí.
Ibo ló wà?
Odò ti lọkọ.
Olóṣó marry. Machine dẹ̀ máa pèrò sínú hall. A máa ní you are married today.
Kò sí ọkùnrin kan, as in no man will ever gorí mi mọ́ yàtọ̀ sí ọkọ tó gbé mi sílé.
Dá fáwọn tó bí ẹ.
Àlera gbà fún ẹ.
Generation ẹ máa parẹ́.
Ìrandíran ẹ máa kú dànù.
Àwọn tó bí ẹ máa ṣòfò ni.
Ah, ó máa rà rírà.
Wàá gbé ẹgbìn lọ sẹ́mi ni mo sọ bẹ́ẹ̀ Kò ní dá bàbá ẹ.
Èmi fúnra mi máa gbé ẹgbìn. I'm telling you.
Òrùkú tindítindí, òrùkú tindítindí. Obìnrin kan wà, ó bí ọmọ méjì ní ọjọ́ kan náà, ní oṣù kan náà, ní ọdún kan náà, àmọ́ wọn kì í ṣèbejì. Báwo leléyìí ṣe jẹ́?
Ọmọ ìlú yìí jìnnà gan-an. Ìlú tí yín ni ò jìnnà. Ṣé o mọ ìlú tèmi ti wá ṣá? Níbo? Bọ́láńlé, mo dé ìlú yín, bẹ́gà ló kọ́kọ́ welcome mi.
Ẹ kú ilé o.
Alẹ́kọ̀ọ́, ẹ káàbọ̀, ẹ ṣé.
Ọ̀rẹ́ mi nìyẹn.
Bó ní iṣẹ́, bó ní gbogbo nǹkan.
Yàgbà. Ẹ kúlé.
Bọ́láńlé kọ́nù.
Èmi ni ìyá àgbà.
Bọ́láńlé Àṣàbí. Ó wálé ọdún nu o.
Bẹ́ẹ̀ ni màmá.
Ní ọdún tó mọ́rẹ̀ẹ́ rẹ wá yìí, ẹ ṣọ́ra o. Torí oríṣiríṣi nǹkan ní ń bẹ ń ta, oríṣiríṣi afẹ́fẹ́ ní ń fẹ́.
You think something is wrong? Something like what? I don't know. What do you mean you don't know? Ah!
Oríṣiríṣi èèyàn ní rìn. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣàánú mi. Ebi ń pa mí. Òǹgbẹ ń gbẹ mí.
Orúkọ mi ni Àrùn. Àwọn èèyàn á máa ṣì mí mú gbà míì bí ẹ̀dá búburú ni mí. Léyìí tó dẹ̀ jẹ́ wípé rere tí mo ṣe ó pọ̀ ju búburú tán rí lọ. Àpèrè àparò ó jáko. Ikú ọ̀nà níbọ̀ yìí.
Ẹ bá mi bẹ̀ kókó máa pa mí.
Àtẹni tó sọnù,
Àtẹni tá a rí, kò sẹ́ni tí kú ò lè pa.
Èmi ni ìdádúró.
Èmi ni ìfàsẹ́yìn.
Èé ṣe tí wọ́n ń pè wá.
Ilé iṣẹ́ tí wọ́n yẹ wá lẹ́nu.
Èé ṣe tí wọ́n ń pè wá jáde kúrò níbi ìsinmi wa.
Tibi tirẹ̀ là wáyé orí mi gbà mí lọ́wọ́ mi. Kí gbẹ́rù mi dórí alágbèédá máa yọ̀dọ̀ mi o. Àlàní mú wọn elégbò mo rí ẹ̀sà o. Placenta ibi ọmọ. Alágbèédá máa yọ̀dọ̀ mi elégbò mo rí ọ̀sà o. Placenta ibi ọmọ. Ìgbé ayé ẹ̀dá o. Orí dá ló mọ̀ ohun tá ó dà láyé o. Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀. Àkọsílẹ̀ a ó ti dúró. Dandan dandan àṣẹ. Mo fàyè mi lé ọ lọ́wọ́ o.
Màámi, Délani, Délani ló pè. Ṣé bọ̀dá mi ò sí nílé? Ṣé bọ̀dá mi ò sí nílé? Ṣé ẹ lè gbà mí gbọ́ ni? Ṣé tí gbogbo Yorùbá gbà mí gbọ́, ṣé kò yẹ kẹ́yìn gbà mí gbọ́? Ṣé mi ì lẹ́tọ̀ọ́ àti tọ́jú yín ni? Ṣé mi ì lẹ́tọ̀ọ́ àti fún yín ní oúnjẹ ọmọ ni? Ẹ má tẹ̀lé ọ̀rọ̀ bọ̀dá mi, ẹ wo bí ẹ lọ mú ẹrù yín. Ìtẹ̀bá lè kó. Ẹ tẹ̀lé mi kẹ́ wá lọ máa gbádùn. Mo ti lówó bí ilé bá wọ yín kẹ́ wàá nù yà bí.
Kí n fi lẹ́yìn lẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ́nu ilé.
Ẹ má pariwo.
Ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ́nu ilé.
Mami, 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 ṣé má parọ́?
Òkè ń parọ́.
Ṣé ìmáàmù kan mọ̀? Ẹ sọ kí ló dé lè gbà mí gbọ́?
Eléyìí láàrin ìjọ mẹ́rin síra wọn.
Màámi, màámi, má bá wọn sọ. Ok, ẹ mọ tó máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé ẹ fẹ́ tètè lọ sí. Ẹ gbà pé bá ti pè yín, ibi tí mo wà, mo ti ní ilé tó wà pa. Ọlọ́run ti kẹ́ mi, kò sí wàhálà, kò sí kankan. Ẹ wá jẹun ọmọ ẹ̀tọ́ yín ni. Ẹ gbà kẹ́ fi wọ mọ́tò, kẹ́ fi wá ra nǹkan, kẹ́ dẹ̀ wọ mọ́tò mẹ́ tí wàá pè yín. Ó ti yé yín. Gbogbo ìtẹ́gbọ́n mi yẹn ń ṣe yẹn, tó bá yá wọn fúnra wọn lọ́mọ á bẹ̀ mí tó máa wà. Tó bá rí pé bẹ̀rẹ̀ sí ń gbádùn.
Wọn ò fowó ẹ̀jẹ̀.
Owó ẹ̀jẹ̀ dà. Mami, ẹ̀jẹ̀ dà, ẹ fọwọ́ kan ẹ̀jẹ̀ lára ẹ̀.
Ṣé owó ẹ̀jẹ̀ wọn kọ sí lára ni?
Ẹ̀jẹ̀ dà lára ẹ̀.
Wọn ò fowó ẹ̀jẹ̀.
Màámi, kí ni gbogbo ilé yìí? Tó ẹ lè gbọ́ ọmọ tẹ bí ẹ lè gbàgbọ́. Ẹ gbà.
Ìmọ̀ lọ.
Ló tẹ pariwo, ẹ pariwo, ló tẹ pariwo. Sọ ẹ ní gbọ́. Fẹ́. Fẹ́. Mami, I love you. Mo fẹ́ kí yín nì, ṣé mi lè kí yín ni?
Orí dá ló mọ̀
Mami, èmi ni.
ohun tá ó dà láyé o.
Kí máa lọ.
Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀. Àkọsílẹ̀ a ó ti dúró. Dandan dandan àṣẹ. Mo fàyè mi lé ọ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Mo fàyè mi.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Kò sí ẹsẹ̀ pẹ̀lú tí wọ́n á wò yìí.
Kò sí wàhálà.
Hello Fọlákẹ́mi. Mo ti wà níwájú ilé ẹ̀. Yeah. Jọ, tó bá ń bọ̀, bá mi mú change díẹ̀, owó wẹ́rẹ́, bóyá 200 àbí something like that. Kò sí change lọ́wọ́ mi, fẹ́ fún ọlọ́kadà. Ah, ó ṣé gan. Ó ṣé, thank you. Ó máa bọ́ tá à ń sìn, ẹ ti wọ́. Ẹ má bínú.
Ah, báwo ni?
How you doing?
Mo wà. Wọ́n kọ́?
I'm fine. You okay?
Ọ̀kadà ló gbé débí ni.
Ẹ jọ.
Ah, kí la máa ṣe báyìí?
Fún mi change.
Mi ò ní change.
200 lẹ́pẹ́ fún mi.
Ẹ mo mọ, but mi ò ní ni.
Ẹ fi change lẹ̀, fi change lẹ̀. Ẹ lè máa mú lọ.
Ẹ ṣe gan ma.
Ẹ ní sùúrù, ẹ ó yẹ fún mi lọ́ndẹ̀dẹ̀ àánú ẹ̀.
Mi ò ní ₦50. Mo ṣẹ̀ṣẹ̀ jáde.
Àní jẹ́
Tí n bá ní màá fún un.
Ó máa ń gbogbo ẹ lọ.
Jẹ́ àwọlé.
Ilé ẹ̀ fáyìn. Ah, ó ṣe gan. Ṣé ò bínú ṣá?
Bínú fún kí ni?
No, títí owó ọ̀kadà tí mo béèrè.
Àbá. Ó fẹ́ bínú fún. Irú ẹ̀ lè ṣẹlẹ̀.
Thank you so much. Thank you. Ah, ọ̀dọ̀ yìí ó rẹwà.
I like it.
Ah, owó ló ná síbí o.
Ó ṣe gan. Ó ṣe.
Yeah. Inú mi dùn pé a tiẹ̀ ti di ọ̀rẹ́ and I'm happy to really have somebody like you as a friend. But ó sì ń ṣe mí kàyéfì.
Kí ló ń ṣe ń kàyéfì?
Pé tó bá jóbìnrin míì ni tí ọkùnrin wá wá for the first time, ó gbọ́kadà wá, kò tún wá ní owó àti sanwó ọ̀kadà yẹn. Ó ṣe ní kóbìnrin yẹn fóun lówó. By now obìnrin yẹn á ti máa change ojú, á ti change ìwà títí tí mo fi wọlé látàárọ̀ mo ṣe observe it. You're still all smile like you're happy to see me.
It can happen to anyone. Bóyá o gbàgbé wallet sílé. Tó bá dẹ̀ jẹ́ wípé o ò lówó náà ni, it's still not a problem. It's not every day nìyẹn lówó lápò náà. Bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀.
Hey, hey. Ó sì ń ṣe mí kàyéfì.
Má jẹ́ ó ṣe ń kàyéfì, it's normal.
So, bí mi ò ṣe lówó lọ́wọ́ yìí, tí mo wọ jálá wọ́tà yìí, tí n bá tún wò pé kí n press luck mi further, mo wá kọnu sí ẹ pé ohun mi kì í máa fẹ́, ó má lè turn ẹ off.
I'm not turned off. Don't you know, funny díẹ̀ náà, but it's not a problem.
Mo tún wá
It's not about money.
Ìsàlẹ̀ àpótí mi náà ni mo wọ̀ yìí.
Eh,
So, mi ò ní ju eléyìí náà lọ.
ó dẹ̀ dà bẹ́ẹ̀ náà.
Kò bí ẹnu.
At all.
Ah, ah. Ò ń díwọ́ ni.
Díwọ́ fún kí ni ẹ̀?
Ó ṣọ̀wọ́n kéèyàn tó rí obìnrin tó rẹwà bíi tiẹ̀ báyìí tó tún wá ní ìwà ìrẹ̀lẹ̀.
I'll take that as a compliment. You're a very funny man.
Jẹ́ ká ṣe báyìí. Má sọ pé bí ìbéèrè mi pọ̀ jù o. Ṣé o lẹ́ni tí ò ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ tó nífẹ̀ẹ́? Do you have somebody in your life?
Well, my situation is very complicated. Kò ń ṣe pé mo ní, kò dẹ̀ ṣe pé mi ò ní. It's complicated.
So tí n bá sọ pé mo fẹ́ ká máa fẹ́ra wa, you won't get angry?
Ṣé o fi style, o fi ń toast me? You understand what tó ń gbọ́ rẹ̀ yìí lọ. But really, be straight torí bí mo ṣe ń gbé ọ̀rọ̀ yìí gbà. Just tell me, ṣé scope ló ń lò ní?
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, bẹ́ẹ̀ náà ni o. Ah, kò sí ayọ̀ lè rí obìnrin tó dàbí tiẹ̀ báyìí tó tún níwà tútù kó wá ní ẹ pẹ́pẹ́ sí o, òun ò ní try luck òun. Ah, jọ, tó bá fún mi láyè, ṣó máa fún mi láyè? Do I stand a chance?
Bẹ́ẹ̀ni.
So kí n gbìyànjú.
Gbìyànjú, o lè try.
Hey, tell me this is not happening to me.
Àṣojú tún tiẹ̀ ní. Lè tó fọ́ bójú. Anyways, kí ló fẹ́ jẹ?
Ah, n tó bá fún mi jẹ ni o. Eh?
Gàrí nìkan ni mo ní o. Ṣé wàá bá mú gàrí?
Ohun tó bá fún mi tí n bá ti jẹ, mi ò ní jẹun fún odidi ọ̀sẹ̀ kan.
Màá lọ bẹ gbé gàrí wá.
Àbí mo ló da ikú ni? Obìnrin tó rẹwà báyìí. Look at, hey! Ọlọ́run dá ilé ìpè o. Eh? O, mo ti rí ìyàwó. Mo ti rí ìyàwó.
Hello. Delani.
I mean, come in, then what is you?
Delani. Báwo ni?
Okay.
Ó yẹ lẹ́nu.
Báwo ló wọlé?
Ó ṣe wọlé náà ni.
Báwo ló ṣe débí?
Ẹ ṣe ti gbàgbé kó fún mi ládírẹ́sì ẹ̀ ni. Wọ́n á ní kí n wá surprise ẹ.
Yeah. A huge surprise.
Báwo ni?
Fine. Mo rò pé tó bá máa wá síbí, o máa pè mí and I'm still in shock.
You don't need to be.
Ṣé o bínú pé mi ò tún lè ṣe?
Ah. I'm okay now. There's nothing wrong. Ẹ̀yin bachelors ẹ ṣáà mọ̀ pé ẹ̀ kí n kà kan.
Yeah, but I'm sorry. I'm sorry.
Sorry about what? Your place is okay now.
Thank you. It's okay.
It is.
Ah. Ṣé o pé mo kàn gbóhùn yẹn látọjú oorun? I was like, probably I was dreaming. Kí ni mo fi ṣẹ́ ní àlejò?
Àlejò. Mi ì fẹ́ nǹkan kan. Mo kàn ní kí wá yọjú sí ẹni.
Ah. Ẹ̀rí ẹ̀jẹ̀. Mi tí ọmọ kan tí mo lè sọ àti.
Ojú tún ti ń tì ẹ́. Yé tijú.
Ah. Thank you. Ó dẹ̀ ló fẹ́ kankan. I can get you bóyá more tutu àbí Coke. What about that?
Malt.
Maltina. Ah.
Jọ make sure wọ́n tutù.
Malt. Hey, àwọn èèyàn rí ẹgbà tó wọlé.
Àwọn èèyàn rí mi níta náà.
Wọ́n mọ̀ kọ́dọ̀ mi ló ń bọ̀.
Àwọn náà ló júwe fún mi pé kí n máa bọ̀ bí báyìí. Àwọn èèyàn rí mi.
Bọ́dọ̀ mi ló ń bọ̀.
Ẹ̀hẹ́.
Wọ́n mọ̀ wò pé ah, ibo Ládéládé ti rí fine woman tó wá wá. Ẹ lọ gẹ́tì bọ́ọ̀tì ẹ̀.
Ó ṣe, ó ṣe, ó ṣe gan.
Pẹ̀lẹ́. Má bínú púpọ̀.
Mi ò bínú. Delani. Mo fẹ́ ra foodstuff díẹ̀ kan.
Oh, custard.
Last time tí mo wá bí oúnjẹ ò fi bẹ́ẹ̀ pọ̀. So, yeah. Mo bẹ́ẹ̀ ra nǹkan ọbẹ̀ náà wá. Mi ò wá fẹ́ jẹ́ kí omi ẹja yẹn kó rọ̀ wọlé. Òun mo ṣe gbé síta.
Oh.
Mo dẹ̀ lè bẹ́ẹ̀ dáná tó bá mind àbí wàá sè fún ẹ.
Ah. Mi ò tiẹ̀ mọ ohun bẹ́ẹ̀ sí àti pé mi ò ní ìṣàsùn. Máa ń dákà jẹ ni.
Ẹ̀ẹ́, kò sí wàhálà, màá bẹ́ẹ̀ ṣe, màá bẹ́ẹ̀ tí bá dẹ̀ ti bẹ́ẹ̀ ṣe tán, a lè gbé sínú fíríjì.
Ó máa bá mi ṣe ọbẹ̀.
Ẹ má bẹ́ẹ̀ ṣe.
Iná stove.
Tó bá jẹ́ iná stove àbí ṣé gas cooker ló ń lò ní?
No, kerosene stove.
Ẹ kò sí problem.
Ó máa dà.
Ẹ má dà.
Nínú kitchen wa.
Ẹ
Ah.
kí ló dé?
Mi ò mọ nǹkan tí mo ṣe fún Ọlọ́run ọba tó fi fi ẹ́ ta mí lọ́rẹ. You're beautiful, you are kind, you are humble, you are humane. Jọ kí ló tún kù tí mo fẹ́ fi qualify ẹ? Ah, Ọlọ́run dá ẹ pé o. Pẹ̀lú, you know what?
Kí ló ṣe?
Ah, no, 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 please don't embarrass me. What's the meaning of that? Ṣé mi lè ra nǹkan wá bí ni? Ah, jọ̀wọ́. Please don't do that. Èèwọ̀ ni ẹ o.
Ọlọ́run ọba, I am eternally grateful fún ìjọ tó jẹ́ kí n pàdé Fọlákẹ́mi. Mo mọ̀ ọ́ lóore o.
It is well.
You're a blessing to me.
It is well. Dylan.
Ẹ ó ṣe gan-an.
Ó tán pé Ọlọ́run jẹ́ kójọ yìí dá. Kí tó gbàgbé, mo expect àwọn owó kan ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Okay.
Kò ṣe pé mò ń bú bí o, I'm not saying anything wrong, but mo kàn fẹ́ bẹ́ẹ̀ upgrade inú ilé. Màá pe àwọn interior decors kó wá bá mi change the paint on the wall, then wá bá mi get a different chair just to make the place more lively. Ṣé o ṣá mind? Kí ló dé?
Kò sí kankan. Ní nǹkan mọ bí mo ṣe lè. I don't know what I.
It is well.
Thank you.
It is well. Kò tọ́pẹ́. Jẹ́ wá máa lọ.
Ẹ mi náà yanjú ẹ̀.
Kò sí wàhálà. Ṣé jàre?
Ọ̀rọ̀ pẹ́ dá. Fọlákẹ́mi, ṣé o mọ̀ pé àwọn àgbà náà ló bọ̀? Wọ́n ní tí èèyàn bá pẹ́ lórí imí, eṣinkéṣin á máa bà lé ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn Yorùbá náà tún wá sọ wípé ìjáfara léwu. Ṣé o mọ̀?
Mm-hmm.
Fọlákẹ́mi, mo fẹ́ ṣẹ̀.
O fẹ́ ṣẹ̀ mí. O fẹ́ ṣèkà fún mi ni.
Ìkà bíi bò. Tí mo bá sọ pé o gbọ́ Yorùbá.
O ní o fẹ́ ṣẹ̀ mí.
Tí bá sọ pé mo fẹ́ ṣẹ̀, kò yàtọ̀ sí pé kí n sọ pé mo fẹ́ yájú sí ẹ tó bá jẹ́ pé ẹni tó jùyàn lọ. Ohun tí mò ń gbìyànjú àti sọ òun ni pé mo fẹ́ sọ mind mi jáde, mo fẹ́ sọ kankan àbí mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀.
Bó bá jẹ́ pé mind ẹ ló fẹ́ sọ, ó ń ṣẹ̀ mí. Go ahead. Ẹ̀tọ́ ẹ ni. Sọ̀rọ̀ náà.
Fọlákẹ́mi, mo fẹ́ fẹ́ ẹ, mo fẹ́ fi ẹ́ ṣaya. I love you.
O fẹ́ fẹ́ mi.
Mo ti ní kó má bínú. Mi ti máa ń lọ everywhere. Ọjà ni o, ẹnu iṣẹ́ ni. Gbogbo obìnrin tí mò ń bá pàdé ojú ẹ ni mò ń rí láàárín. Wọ́n rò pé tí n bá lọ dákẹ́ jù, kó má jẹ́ pé lọ́la. Wà nígbà tí mi tètè sọ̀rọ̀, wàá kọ́ gbọ́kùnrin kan wá, wàá kọ́ introduce ẹ pé meet my nǹkan máa dákú ni o. Mo ṣe ní kí n sọ.
Ṣé mo pé tí ìdá mi lóhùn ṣá?
Kí ni?
Ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní mọ́tò, bó ló ti rí mọ́tò?
Mọ́tò ọ̀rẹ́ mi ni. Mo kàn sáré ya kí n lè gbé ẹ lọ síbi tí à ń lọ yìí.
Ok, tó bá wí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe tiẹ̀ náà o, wọn náà wàá ra mọ́tò láìpẹ́ láì jìnnà.
Àmín. She like driving?
Wà okay.
Thank you.
But mọ́tò tó tóbi ju eléyìí lọ, no, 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 rárá. Wàá ra mọ́tò ńlá.
Ṣé mi dé?
Eléyìí náà ò dẹ̀ bad o, but Èyí tó dájọ́ lè náà ni wàhálà.
Thank you. Ah.
Ṣé ti fẹ́ débẹ̀?
Fọlákẹ́mi. Yeah. That's very good.
Salam jala. Ẹ gbà mí. Wo kúkú tún wọ kọfàṣù sórí àǹkárá.
Ṣé wọ́n rí wọ́n? Bá wèrè wọ́n rè. Bá síw. Wọ́n lè mí ọṣù. Wọ́n ló pé torí rẹ̀ mi ṣí ọṣù. Ìyọ́n yé gbọ́rọ̀ òun mọ̀ sí ọṣù mọ̀ ọṣù torí tèrẹ.
Èmi gan ò kó ẹjẹ tẹ́lẹ̀, n kó ẹjẹ tó bá fi kíní lé lórí gan kíní rẹ̀ máa mú.
Èmi kò kó mi jẹ.
Mi ò kó ẹjẹ.
Ní ó lè ní wọ kábàsì, kábàsì tó jẹ́ pé mo fi ń mọ́ ọmọ ni. Owó gidi lèmi ń gbà.
Gbà ń bo.
Mi ìgbúdọ̀ máa gbádùrú owó yìí kí má wọṣọ gidi.
Dúró dúró, sọ́ ń gbó jù mí lọ ni.
Ẹ gbàgbẹ́rẹ̀ mi gbójú wọ lọ. Nígbà tá a tú ojú wọ lọ lásán wọ́n rò pé mi kúkú. You are mad.
Ah, eléèbù.
Ọ̀gá.
Ọ̀gá kọjọ. Ọ̀gá ti dé lóòótọ́ o. Ọ̀gá ti dé o. Ti dé. Dé. Ọ̀gá dé. Ọ̀gá ẹ káàbọ̀ sá o. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀ o.
Ṣé kò sí wàhálà?
Kò sí wàhálà sà. Ẹ káàbọ̀.
Rárá sáìsàn náà kankan.
Stop the act.
What act?
Mo mọ̀ pé o like kó máa ṣàwàdà gan, but I think this is taking it too far. Why táwọn èèyàn ilé ṣe ń pè lọ́gàá? Is this a prank?
It's not a prank.
And what is this?
Jẹ́ ká wọlé lọ.
Ibo là ń lọ, ibo la wà yìí? Why tó ṣe ń pè ẹ́ lọ́gàá?
Babe, já wọlé.
Èbó lọ̀gá gbé wá.
Òyìnbó gidi. Ah! Jọ dúró dúró dúró.
Èbó ni.
Mi gbọ́ píráàkì. Kéèké báàkì.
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 Ọ̀rọ̀ bá ẹ̀ sórí pé ò lọ skul rárá.
Yeah. Ó ṣe yẹ ẹlẹ́nu. This is my home. Welcome to my abode. O ti rí pé bó kì í ṣe prank.
Délani,
Fọlákẹ́mi.
ilé ẹ̀rí.
Yeah. Ìgbà tí ó pọ̀ dandan pé kí n rí ìfẹ́ òtítọ́, mo wá dàbí ọgbọ́n.
Alabi, information ọmọ yẹn tó fún mi, exactly bó ṣe sọ̀rọ̀ ni mo bá. A dẹ̀ ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Àmọ́ kò tí ì gbà fún mi o. So nǹkan tó kọ̀ kún bẹ́ẹ̀ ń sìn kò tí ì rí mi sójú. Mọ̀ pé jọ́ yẹn tí a pàdé ní bá yẹn kò rí mi látàrí nǹkan tó ń rò.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ìrònú sórí orí àgbà tèmi náà kodò.
Mo rántí, mo rántí, mo rántí.
So àjọ ríra wá ń jọ yẹn ni torí mo sáwò sáwò pé mo wà ń bẹ̀ ń jọ yẹn, ó lóun ò ṣàkíyèsí mi. So ó yígà láti rí mi sìn.
Ó yá, ó ti lọ, ó ti bọ́ sí bẹ́ẹ̀.
Ẹ bọ̀ mi ìfẹ́ sáré jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan yẹn kan ni mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀.
Kí ni àìsọ àlàyé lẹ́yìn máa ṣe?
Ó ṣe gan. Ọ̀dọ̀ ẹ yẹn, ayé am saying, mo fẹ́ máa gbé lọ́dọ̀ ẹ̀.
Ah,
Mo fẹ́ òbí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa díbọ́ ni.
ẹ̀
Mi ì ní ṣe bẹ́ẹ̀ pé mo tiẹ̀ ní owó àbí nǹkan kan. Mo fẹ́ mọ̀ bóyá ọmọ yẹn.
okay. Kí
Bóyá kò ní wá níwà pé ọkọ sọ pé torí mi ò wá okay kó lọ because mi ì fẹ́ kó nífẹ̀ẹ́ mi torí owó.
ti dá sí, ti dá sí try,
Láwọn ọmọ ọ̀sìn nǹkan wáyé pé torí owó àbí àwọn gold digger yẹn.
ẹ try.
Do you understand?
Mo rí.
So wàá sáré introduce mi sáwọn èèyàn lẹ́yìn tí bá dé lẹ́yìn sí bọ̀dá mi, bọ̀dá mi nìyẹn, ó yẹ àjọ ń gbé papọ̀ ni. At the end of the day, tó bá ti lóun fẹ́ wá kí mi, ọ̀dọ̀ ẹ ló máa ti wá kí mi. Àbọ̀mọ́lé ẹ̀ ni.
Ah, kò Báwo ló ṣe fẹ́ mọ lé mi? Ọ̀yíṣù kan máa wà sá o. Àwọn ọdún lè tèmi yẹn ẹ lè wà familiar pẹ̀lú wọn, wọn á láyín o.
Ẹ ẹ no, no, no.
Àbọ̀ ọ̀gá bàbá.
Ṣé ìdún àbí?
Wọ́n máa ìdún.
Kò sí wàhálà fúngbà díẹ̀ ni. Kò sí nǹkan tí èèyàn lè ṣe nítorí ìfẹ́. You understand? So àti ní deal. Má worry, èmi máa settle wọn. Obì ẹ máa gbó dáadáa, o ti gbọ́?
Ó yá náà. Ẹ tẹ bá tilẹ̀ mind ìdún.
Ẹ̀hẹ́n, má dé. Má sọ fún anybody o.
Àná àwọn ilé kóun máa yẹ.
Tójú bá dẹ̀ yẹjú, kó máa yẹ o.
Ó ti lọ bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀, ó ti lọ bẹ́ẹ̀.
Ó ti yẹ.
Tuwálì, tuwálì. Bọ̀ ìdún máa jẹ yín o.
Kí n lè mọ̀ bóyá ẹni tó bá pàdé mi á nífẹ̀ẹ́ mi ní tòótọ́. And inú mi dùn that you actually passed my test. I will continue to love you. I will love you to the rest of my life. Thank you. You're welcome.
Delani,
Yes, there. Like,
I am highly disappointed. Ó rò pé nǹkan tó ṣe dà ni. So this is who you truly are. No, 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 no. There's not because of anything. No. What's your meaning now? You're being selfish. This is just pure selfishness. Torí ara ẹnìkan ló rò now. Why not? Ṣé o rò pé ọmọ tó ní lárí ni mí ni? And so why would you hide yourself from me? You know what? Delani tí mo mọ̀ tẹ́lẹ̀ ni mo accept proposal from. Ṣorí eléyìí tó fi hàn mí yìí. I'm sorry. I'll have to put the proposal on hold. I will have to see you in this form. Kí n mọ̀ bóyá nǹkan tí mo lè deal pẹ̀lú ni. Then afterwards, maybe I'll reconsider.
Orí dá ló mọ̀
I am deeply sorry.
No.
ohun tá ó dà láyé o.
It's all right. Jẹ́ kí n ṣe lálejò.
Oh, need it.
Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀.
I'll take my leave now.
Àkọsílẹ̀ a ó ti dúró. Dandan dandan àṣẹ. Mo fàyè mi lé ọlọ́. Ibi tirẹ̀ là wáyé orí.
Like blood in the vein.
Èmi fi ń dá ẹ lójú pé ìfẹ́ tèmi ní sí ẹ, true love ni.
I wanna run in.
Kò dẹ̀ sí nǹkan tó máa yà ọ́.
Tẹ́lẹ̀ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́bi, kò tún yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. If your wife fit run am, make I know.
Ìta ló bá wọn gbọ́ formality lásán ni. This marriage must hold and nothing will stop it.
Sorry, did you book Lumi cab?
Yes.
Okay, you can come in, madam. Àti délé.
Gbàgbà tó tọkọ ìyàwó ṣe kí ló fẹ́ mi wálé fún?
Ó wà nílé bàbá àti ìyá ẹ̀. Àwọn owó tèmi ń ná lé lórí, ṣé wọ́n ná lé lórí?
I love this color. I love, love it. Yeah!
Ṣoògùn Ọlọ́run máa jẹ́.
Tẹ bá ń gbọ́ àkútúnkù ẹ̀ lọ́nà ọ̀run.
Kò kú o, ó lọ.
Ṣé fún mi kí n ṣe fún ẹni ká jọ rọra lọ́wọ́.
Ṣe láti ìgbà tí mo ti pàdé ẹ̀ ni mo ti nífẹ̀ẹ́.
Sí ìṣòro àwọn nǹkan tí mo fílẹ̀ tí mi ṣe yẹn, àwọn náà wà very important.
Bí tí bàbá yóò gbé fún mi látàrọ tí mo fẹ́ pè.
Báwo ni irú ẹ ṣe máa sọ pé o love mi? Kí ló ní láyé? Kí ló já mọ́?
Ẹ wo bí wọn ṣe fine, skin like milk.
Òkè ló rẹwà jù láwùjọ, ó beautiful ṣá.
Tó lò láti lọ fẹ́ irú Fred yẹn, cabman.
Mo fẹ́ fẹ́ Mojoyin ní ilé òun ṣe pé bí eré.
Ah! Mi ò gba dọ́là rí. Torí ẹ̀ gangan lèmi gan ṣe máa ń gba owó tí mo máa ń gbà lọ́wọ́ wọn. Ṣé lè tún máa bọ́ mọ́ mi lọ́wọ́ ni?
Bínú bá ṣe ṣí bí ìgbà, ìwọ ìbámọ̀rù ìfẹ́ tí mo ní.
Mi gbà mí lọ́wọ́ bí kí bẹ̀rù mi dórí alágbèédá máa yóò dọ̀ mí o. Àlàní mú wọn elégbò mo rí ẹ̀sà o. Placenta ibi ọmọ. Alágbèédá máa yóò dọ̀ mí elégbò mo rí ọ̀sà o. Placenta ibi ọmọ. Ìgbé ayé ẹ̀dá o. Orí dá ló mọ̀ ohun tá ó dà láyé o.
Ìṣẹ̀dá ẹni dẹ̀ ló mọ̀. Àkọsílẹ̀ a ó ti dúró. Dandan dandan àṣẹ. Mo fàyè mi lé ọ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́ bá mi tọ́. Mo fàyè mi lé ẹ lọ́wọ́ o. Bàbá mi jọ̀wọ́